الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Láti Town Human Rights Initiative Tourist ní ìlú Ìwó, ibẹ̀ ni a ti wá. Àjà fún ẹ̀tọ́ ọmọnìyàn òun ni wá, àjà fún abẹ́ wọn ni a ti wá. Now, pẹ̀lú incident tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ ọdún tí fídíò ẹ̀ dẹ̀ ti go viral lọ́dọ̀ tiwa, àwọn ò kí ń sọ wípé à ń gbọ́ ọ̀rọ̀ òkèèrè ká fi máa dájọ́. Ìdí nì tí wọ́n fi gbé wa dìde láti wá sí ìlú Ìsẹ́yìn lẹ́nìí. A lè dúpẹ́ fún Allah tí ó sọ wá débí ní ayọ̀ àtàláfíà náà. Àfáà, mo fẹ́ kẹ́ bá wa dá ọkọ̀ yín fún gbogbo ọmọ ìyá tí wọ́n ń wò yìí.
Naam, alhamdulilayi rabbil alamin. Orúkọ mi ni Sulaiman Buna Abdulaziz, tí mo jẹ́ ọmọ Ìṣẹ́yìn mi báyìí.
Náà àfáà, ó ti tó ọdún mélòó tẹ́ ti wà ní àdúgbò àbílẹ̀ family yìí ni?
Kì í ṣe ilẹ̀ family, mo ra ilẹ̀ yìí ni.
How many plots lẹ́ra sà?
One plot náà ni.
Now, ṣé ẹ lè sọ ibi tí ilẹ̀ yín ti bẹ̀rẹ̀ àti ibi tí ilẹ̀ yín parí sí?
Bẹ́ẹ̀ni, mo lè sọ. Ilẹ̀ mi bẹ̀rẹ̀ 60 by 120 ilẹ̀ mi.
60 by 120 Nílẹ̀ yìí now.
náà ni. Ní bíbá yìí. So tí mo rà lọ́wọ́ family, ọmọdé family.
Ọmọdé.
Ọmọdé.
Ọmọdé family.
Tí mo rà lè lọ́wọ́.
Now, láti nínú ẹ̀yin àti Pastor Stephen, ta ló kọ́kọ́ dé àdúgbò yìí?
Èmi ni mo kọ́kọ́ ra ilẹ̀ ládùúgbò yìí, bọ̀ pásítọ̀ ó ń gbé ọ̀dọ̀ àǹtí rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lé mi.
Ẹgbẹ́ lẹ́yìn bí?
Ẹgbẹ́ lé mi yìí ni pásítọ̀ ń gbé, lọ́dọ̀ àǹtí rẹ̀ ló ń gbé, ọ̀dọ̀ àǹtí rẹ̀ ló ń gbé, but èmi ni mo ra, èmi mo kọ́ ra
So ó túmọ̀ sí pé kó tó di pé pastor ra ilẹ̀ tó fi ṣe church yìí, ẹ̀yin tí ń gbé àdúgbò yìí?
No, mi ti gbé bẹ́ẹ̀. Mo ti ra ilẹ̀, mo dẹ̀ ti kọ́ ilé yẹn, kò tí Bẹ́ẹ̀, kò tí ì parí.
Ẹ tí mo gbé. Kò tí ì parí. Now, ọ̀ṣẹ́ lẹ́yìn ìgbà yẹn sà.
Tó ń ra ilẹ̀ gangan, ọdún kẹta tó ra ilẹ̀ ní 2020, 2021, nífọ̀ ẹni tó talẹ̀ yẹn fún bẹ́ẹ̀ ní dúró báyìí.
Lẹ́yìn tó talẹ̀ fún yín?
Tó talẹ̀ fún pásítọ̀ yẹn tí ó mọ̀ pé yóò fi kọ́ church gan ni, ẹni yẹn ò mọ̀.
Ok, wọ́n wà níbi táwa yìí.
Ẹni yẹn wà níbi táwa yìí, tàbí ká wá fẹ́ rí. So ẹni tó ṣe àkóso tó fi rílẹ̀ yẹn rà, tó jẹ́ Christian, tó ṣàkóso tó fi rí rà, ẹni náà ń bẹ ní dúró.
A ní láti gbọ́ lẹ́nu.
So.
Now, ẹ ṣeun. Nínú clip kan tá a tún gbọ́ láàárọ̀ yìí látẹnu pásítọ̀, pásítọ̀ jẹ́ kó yé gbogbo ọmọ aráyé pé ẹ bá wọn ní ibi àdúgbò yìí ni.
Ẹnu ṣẹ́yìn òtútù tó fi sọ bẹ́ẹ̀ ni pé mo bá ni pé bóyá mo bá òun ní pé gbà tó ń gbélé àǹtí òun, mo mi bá church níbẹ̀. Wallahi azim, 2014 ni mo ra ibi báyìí. 2014 mo ra ibi báyìí, mi bá church níbẹ̀. Tí n bá bá church níbẹ̀, mo wá fẹ́ràn. Wallahi, mo fi Ọlọ́run tẹ́ mi bẹ̀rẹ̀, mo fi búra, kò sí church níbẹ̀. Yín fún ẹni tó talẹ̀ fún mi, ó wà bàbá yẹn. So ẹni tó talẹ̀ fún mi, inú ibi tí ó fi ń ṣe church yìí, níbẹ̀ la bá ẹni yẹn wà, àbá ẹni tó talẹ̀ fún mi. So níbẹ̀ ló wà, inú ọ̀gẹ̀dẹ̀ tẹ́ni yẹn ti ń ṣe ọ̀gẹ̀dẹ̀ àti kòkó ni, ọ̀gẹ̀dẹ̀ àti kòkó.
Àwọn ọ̀gẹ̀dẹ̀ náà là ń wò lọ́ọ̀kan yẹn.
Ọ̀gẹ̀dẹ̀ sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tì náà. So ẹni yẹn ló ẹni yẹn ọdún rẹ ńbẹ̀ láti wá sanwó tí mo fi sanwó fún lọ́dún náà.
On the 16 oṣù tá a wà yìí.
Náà, Sunday.
Sunday.
Yamuna ad.
Ọjọ́ tí gbogbo àgbáyé pátápátá tí wọ́n ń dunnú, tí wọ́n ń ṣọdún, kí ló ṣẹlẹ̀ sí àfa Abdulaziz Suleiman?
Naam, alhamdulilayi, ọjọ́ yẹn a lọ sí Eid. So tá a ṣe kò ní Eid lọ́jọ́ yẹn, mo lọ sí family house wa ní Ìjẹ̀mbà. So mo lọ kí wọn kí a kọ́ ọdún. Ìgbà tí mo padà sílé, so láti wá máa pa ẹran, so adélé là ń pa ẹran. So ibi tí mo ti ń pa ẹran lónìí, so ẹ̀jẹ̀ ẹran yẹn náà ló ti kò ní Ilẹ̀ yìí.
ilẹ̀ yìí.
So ibi tí mo ti ń pa ẹran ni, so ibi tí mo ti ń pa ẹran ni. So a ti pa ẹran láàkọ́ tán, a dẹ̀ pa màálù náà níbí báyìí. Mo ti ń dú màálù yẹn báyìí, ó jáde wá láti inú church.
Láti inú church ń bí báyìí.
Wàláì, nífun mo ní ẹni tó lè jẹ́rìí tó jẹ́ Christian, tájọ wà lórí ìdúró, tájọ wà lórí ìdúró. Ẹnìyẹn dúró, ibi tẹ́nìyẹn dúró sílẹ̀ lẹ̀ dúró sí. Ẹnìyẹn ló wà lẹ́yìn nìyí, ẹnìyẹn ló dúró.
Ṣé àwọn ni?
Ẹnìyẹn ni Christian ni. So Wọ́n wà ń bẹ́ẹ̀.
Ẹ wà ń bẹ̀ níjọ́ tí? Kí ló kọ yín sà? Mr Paul, ẹ ṣeun gẹ̀ẹ́sà.
So mo ṣe ń du ẹran yẹn, so à ń du ẹran yẹn lọ́wọ́, ó dẹ̀ jáde wá láti inú church, ó dẹ̀ mú fóònù dání, ó wá record pé ẹ wo ẹbí tá a fà ti ń pẹran, so yẹ kó máa pẹran níbàyìí tó. Ó dẹ̀ dojú ẹ̀kọ́ wájú ọ̀dọ̀ òun. So wọ́n à ń bá fa lọ́jọ́ yẹn pé ṣé mo dojú ẹ̀kọ́ wájú ọ̀dọ̀ rẹ̀, mo dojú ẹ̀kọ́ kíbla? And beside, sórí ilẹ̀ mi kọ́ mo ti ń pẹran nígbà tí mi jẹ́ ẹran gbé wà ní máa pẹran ní kọ̀rọ̀ yàrá. So nígbà níta gba sáré màsá àti pẹran ẹnu géètì mi, mo dẹ̀ ti ń pa Ẹran.
ẹran.
So mo ń sọ ọ̀rọ̀ yẹn fún Ó ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, mo wá sọ fún pé ohun tó bá fẹ́ ṣe kó lọ ṣe, ohun tó bá fẹ́ ṣe kó lọ ṣe. So gbàtà wa du ẹran tán, so a ní láti ní sùúrù kí ẹ̀mí fi jáde kó lára ẹran yẹn kó tó di pé a máa sún. So mo jókòó sí ibi báyìí, mo jókòó sí bíbáyìí, èmi jókòó ní bíbáyìí, bí mo jókòó náà lọ́jọ́ yẹn, wàláì. So ẹni tó jẹ́ Christian yìí, àwọn jókòó lẹ́gbẹ̀ẹ́ mi bíbáyìí.
Ní Mr Paul.
Mr Paul yìí, àwọn jókòó lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. So báwọn sì jókòó, so àwọn ọmọ mi tẹ́nibọ̀ tí ń pé àti pẹ́rẹ́ kalẹ̀.
Tí ń dúdú.
So àwọn dúró sí báyìí. So Mr Paul ló kàn rí pé àwọn kan wọ́n kàn wọlé bọ̀ gidigidi. Wọ́n bá sọ pé àfa, àwọn sójà máa ti dé. Bí mo ṣe dìde náà, wàláhì àti mo wọ́n sábà bíbí náà ṣe ni wọ́n báyìí, mo kò sí wàhálà, kọ́ máa bọ̀. Wọ́n bá tó padà sí orí ìjòkó. Àwọn wà sọ fún mi pé kí n pa àwọn yẹn. Mo ní, "Ah, ẹ jẹ́ kó dé." Nígbà tó máa dé báyìí, òun dá ó dà, wọ́n ṣe rí mi báyìí, bí àwọn sójà yẹn ṣe wá, wọ́n ṣe rán náà mọ́.
Ó túmọ̀ sí pé nígbà tí pásítọ̀ yìí tí wọ́n bá yín sọ̀rọ̀ tán, tó record tẹ́ ẹ sọ pé kò ní tó bá fẹ́ lọ ṣe tó lọ, ó wọlé lọ, ó wá lọ pé àwọn èèyàn sọ́jà ń wá.
15 minutes làwọn sójà yẹn dé. So sójà tó wá dé yẹn ni Damilọ́lá, Damilọ́lá Stephen, first born ẹ̀ náà nìyẹn, torí orúkọ pásítọ̀ yẹn Stephen ni. Stephen Busari lórúkọ pásítọ̀ yẹn, bọ orúkọ ọmọ rẹ̀ Damilọ́lá.
Damilọ́lá Stephen.
Stephen ní ọlọmọ yẹn jẹ́. Meanwhile, ọmọ yẹn ti wá kà mí mọ́lé ní December.
Last year.
Last year, ó ti wá kà mọ́lé December.
Kí ló ló ẹ ṣe?
So lóyún ìgbà yẹn tí wọ́n máa ń play kiri lóru, so wọ́n máa ń pariwo, máa ń pariwo, disturb mi. Èmi náà gbé àwọn speaker kan sí bíbá láti máa play rukia. So ìgbà yẹn lòun wá ní pé kémi pa kíní tí rukia tí mò ń play yẹn kí n pa. So mú láti máa sọ fún pé kí ni right tó ní tó fi ní kí n pa bàbá àti ẹ tí wò jẹ́ káwa sùn nínú ilé tó ń pariwo disturb. Ó wọ uniform lọ́jọ́ yẹn náà kí bàbá ẹ tí ẹ tó ń pariwo disturb àti ìjẹ́ káwa gbádùn. So wo sọ fún kó pa tọ́dọ̀ títí ẹ̀. So mo bá fa lọ́jọ́ yẹn. So but lóru ọjọ́ yẹn náà, mo lọ report ní station. So Wallahi, mo ní fàtẹ̀ lọ́wọ́.
Ní òrùjọ́ tó wá ní December yẹn. Good.
So pé mo lọ report ní station fáwọn ọlọ́pàá, wọ́n dẹ̀ gborúkọ mi lẹ̀, wọ́n gba statement mi lẹ̀, date ọjọ́ yẹn náà wà tó bá fẹ́ rí. So àwọn ọlọ́pàá, mo wá pé tó bá jọ́ kejì pé àwọn ọlọ́pàá máa arrest ẹni. So àwọn ọlọ́pàá arrest ẹ̀, wọn ò ṣe kankan. So mo dẹ̀ sọ fún lọ́ọ̀yà mi, Barrister Olówóńjayé, so pé báyìí báyìí báyìí. So Olówóńjayé dẹ̀ ṣe ìgbésẹ̀ lórí rẹ̀ pé kí àwọn ọlọ́pàá yẹn kàn dìde, kàn pe àwọn ènìyàn, kàn arrest ẹ̀. So wọn ò ṣe anything tó fi di àárọ̀ yìí, wọn ò mú wọn ṣe kankan.
Ẹ ṣeun. Nígbà tí ẹ ti dé tẹ̀sìn àwọn èèyàn lọ, ẹnìkan bá wa sọ̀rọ̀, àáfàá wọn ní àdúgbò làwọn ń gbé, wọ́n á mú wa lọ síbi
Ilẹ̀ mẹ́rin.
Kọ́nà kan bẹ̀ yẹn, ṣùgbọ́n Mr Idowu ni wọ́n wà lórí ẹ̀. A fẹ́ kẹ́ bá wa clear rẹ̀, bóyá lè mú wa débẹ̀ ká sọ̀rọ̀ lé lórí. Ẹ̀yin yẹn wa, ibi tí à ń lọ yìí, ibi tí kọ́nà, ibi tí ilé àáfàá dé, òun ni à ń lọ yìí.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe bẹ́ẹ̀ ṣe rí bíbáyìí, ibi tí ilẹ̀ dé nì, ibi tí ilẹ̀ mi dé nì, orúkọ ẹni tó wà ń bẹ̀ yìí, Ìdòwú, Ìdòwú yẹn, Ìdòwú ọlọ́pàá ni, CIB ni, ó ti kú, mùsùlùmí ni, CIB ni. Òun lájọ ra lẹ̀ ń jọ kan náà, ọjọ́ kan náà lájọ ra lẹ̀. So ọjọ́ kan ẹnìkan náà ló mú àwa méjèèjì lọ́dọ̀ ẹni tó talẹ̀ yìí fún wa ìyẹn láti ọmọdé, ẹni ẹni ti jáde láyé sìn. Ọjọ́ kan náà ni wọ́n mú wa wá lájọ ra lẹ̀ yìí. So níbi tí wọ́n wọ̀n dé fún wa ní ọjọ́ yẹn, èmi àti Ìdòwú ọlọ́pàá ni. So kí ni tọ̀dọ̀ tèmi, blọ́ọ̀kù rẹ̀ ní. So ibi tó wà tẹ́lẹ̀ ni bọ̀n tó jẹ́ tí ò jẹ́ kí mi káàkún nígbà yẹn ni pé òun ni pé Ìdòwú ọlọ́pàá yìí, so àwọn tó ní gbogbo ilẹ̀ tó wà níbà àtàwọn tó nílé yìí, àwọn sọ̀fẹ́ ọ̀kọ́ ló yọ ilẹ̀ bíbà, àwọn bíkà ló bá wọn yọ, wọn ò fi lé àwòtí síbẹ̀ rárá, kò sọ́nà tí wọ́n máa tọ̀ mọ́. Torí pé èmi àti Ìdòwú ọlọ́pàá yẹn, a máa ń sọ̀rọ̀ dáadáa, àdẹ̀jọ́ ra lẹ́yìn náà ni. So mo á sọ fún pé kó má worry. So èmi mo fún wọn ní ọ̀nà pé kó máa rá ìtọ̀ wọlé gbogbo àwọn tó ní.
So ọ̀nà tá a ti.